Náà gbọ́ pé wọ́n ní tó bá ṣẹ́yún pé nǹkan máa ṣẹlẹ̀. Kúrò ní gbogbo ẹ̀ ń ṣọmọdé náà. Àwọn náà lọ́sẹ̀ kó báwọn ọ̀rẹ́ ẹ̀, báwọn ẹgbẹ́ ẹ̀ rìn, kó jẹ́ kó gbé ẹ débẹ̀ bọ́ ẹ ń ṣe. Kò sí nǹkan tó máa ṣe ẹ́ bíbí máa ń fọ.
Ẹ wò, mi ò lè kọ̀rọ̀ sí màámi lẹ́nu o. Màámi ti sọ fún mi pé tí n bá fi lè ṣe oyún yìí, mo máa kú ni. Mi ò lè fẹ́ kú o.
Obi obi, ọ̀rọ̀ àgbàlagbà ni màmá sọ. Màmá ò sì ní ìjà wa mọ́. Ayé ìgbà yẹn náà fi ń wò ó. Gbogbo nǹkan tá à ń sọ yìí, oyún tí ò tí ì ká ọ̀sẹ̀ tó ń torí ẹ̀ nira ẹ lára. Ó lè jẹ́ tablet ló máa lò tó ń dà lọ sí hospital gan. Ṣọ́nà mi yẹ ọ̀rọ̀ màmá lẹ̀. Ok, ṣọmọdé ni ẹ ni ìwọ fẹ́ délé sọ fún màmá pé lọ ṣẹ́yún, ṣe máa sọ fún wọn ni? Kí ló ṣẹlẹ̀ tó ń ṣe màmá? Fi màmá lẹ̀ lórí ọwọ́ wọn lọ́dọ̀ kan ní gbogbo wọn débẹ̀ náà.
Ṣe má sọ
Tí ò ra recharge card, tí ò ra food.
Ń bọ̀ ń jẹ́ ká rí.
Àbí á lórí pásítọ̀ ọ̀sẹ̀.
Sùn, àlá ni, kò ní ṣe. Pẹ̀lẹ́.
₦10,000.
Ẹ̀kọ́ mi, sùn, sùn, sùn. Jẹ́ ká sùn padà.
10,000. Tí bá máa ṣe home service bàbá.
Ó tójú sú mi. Kí ni mo ṣe, kí ni mo ṣe, kí ni mo ṣe?
Tí n bá máa
Ogun ni wọ́n, ogun lẹ́yìn o. Ta ni ìbá tún kẹ́pẹ́ tó máa yọ mí nínú ogun tí mo kó sí?
Pé kí mo fẹ́ ra bàtà.
Ṣé mi nìkan ni?
Mo fẹ́ jáde jáde.
Ṣé mi nìkan ni?
Thank you mara.
Ṣé mi nìkan ni?
Dátà tí mo ṣe fún òórùn kò ní Ọlọ́run.
Ẹlẹ́dàá ṣàánú mi.
Àlẹ́ ọ̀rọ̀ kò ní. Mo fẹ́ sùn.
Ẹlẹ́dàá mi máa sùn.
Ó dà jẹ́ nǹkan. Mo fẹ́ sùn.
Orí mi máa sùn.
A máa lọ sọ́dọ̀ pásítọ̀ lọ́la.
Sún síwájú. Ta ni mo ṣe? Ta ni mo ṣe? Tó.
Àwa ẹlẹ́mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o, ẹ ti rí i pé ọwọ́ ti bà á ti kàn yí apá ẹ̀.
Olórí, ẹ wo ìyà tá a fi jẹ kò tí tó.
Kékeré ló sì rí o, ìlà ń bọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ẹlẹgbẹ́ mi, iṣẹ́ tá gbélé àbá wọn lọ́wọ́, ṣé ó dẹ̀ ṣe dáadáa? Bẹ́ẹ̀ni.
Inú mi dùn torí pé èmi ni olórí wa rán.
Ó dìgbà tí àbá wọn bá parí iṣẹ́ ká tó lè yan igbákejì mi.